Hello everyone, mommies and daddies, uncles and aunties, you are all welcome to Masbi TV. Yes, this is a platform where we speak truth to power. We keep you updated with fresh news, lively interaction shows, etc. So while you're watching this video, kindly give this video a like, click on that subscribe button to subscribe to our YouTube channel, and remember to turn on the bell notification to always get notified each time we upload a new video. And also drop a comment at the comment section. Yes, one more thing, we are open to online advertisement, video coverage, etc. You can contact us via the information that is being displayed on the screen. Thank you so much for coming to our channel and thank you so much for watching our video.
A kú dédé àsìkò yìí, ẹ̀yin ìyá àti bàbá wa nílé lóko lájò lẹ́yìn odi, ní gbogbo ibikíbi tọ́lọ́run Elédùmarè bá ti ń fún yín láǹfààní láti máa gbọ́ èmi ọmọ yín Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì, aka Mass Burial for the Bad Leaders, aka Mass Gloria for the Good Leaders. Odùduwà ilẹ̀ Yorùbá á gbé wá, kò ní gbé àwọn ọ̀dàlẹ̀ ọmọ Yorùbá. Ẹ jẹ́ kí n wọ glass nítorí pé ìwọ̀nba ọ̀rọ̀ díẹ̀ máa bọ́ lálẹ́ yìí. Ẹ̀yin ìyá àti bàbá mi, ẹ̀ ń pariwo pé wọ́n ń jí yín gbé lókè Ògùn, wọ́n ń pa yín, wọ́n ń ṣe gbá, wọ́n ń ṣe gbogbo ẹ̀. Nígbà tó jẹ́ wípé Ọlọ́run ti fún wa ní solution láti bẹ̀rẹ̀, ìyẹn àwa ọmọ Yorùbá, ṣùgbọ́n àwa la ò mọ iyì nǹkan tí bàbá wa Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho ṣáṣe. Ṣé rí, ẹ má jẹ́ kẹ́nì kọ́kọ́ tàn wá. Tó bá ń wá number one kidnapper ní gbogbo Nàìjíríà, Àsárí Dòkúbọ̀ ló yẹ kí wọ́n lọ mú o. Àsárí Dòkúbọ̀ ó lẹ́bọ lẹ́rù, gbogbo ẹnu ni mo fi sọ. Tó bá níta ló sọ, ẹ sọ pé mi mo sọ. Àsárí Dòkúbọ̀, ṣé DSS ni? Ṣé mobile police ni? Ṣé sójà ni? Ṣé SSS ni tó ń flash AK-47, tó ń flash AK-49? Iṣẹ́ wo ló ń ṣe? Is he a security agent? Tó bá tiẹ̀ jẹ́ security agent, ló máa flash bọ́ lórí social media bẹ́ẹ̀ yẹn tó ń threaten àwọn èèyàn? I think it is high time we let the government of Nigeria to know that we cannot continue to be a fool. It is high time we will be telling Nigerian government that we are not a fool. We cannot continue to be a coward. Ẹ rí pé yín tẹ̀ ń pera yín ní olórí, ẹ rí pé olórí burúkú ló pọ̀ nù yín. Ẹ rí pé aṣièrè ló pọ̀ nù yín. Ẹni tí ò bá ti ṣe nǹkan tẹ fẹ́ báyìí, bí kẹpá bí kẹpá bí kẹpá ló máa ṣe yín. Bàbá wa Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, bàbá ò máa gbé AK-47, bàbá ò máa di ordinary blade mú. Bàbá ń lọ lọ́wọ́ òfòfo, lọ́wọ́ lásán, pẹ̀lú àwa ọmọ Yorùbá lẹ́yìn là ń ṣe peaceful rally káàkiri gbogbo ilẹ̀ Yorùbá, tá à ń sọ pé a lè lajú lẹ́kọ̀ọ́ máa pa wá mọ́. Àbí ṣé Àsárí Dòkúbọ̀ ni wọ́n ń lò tó wá ń pa wá ilẹ̀ Yorùbá ní ká mọ̀? Mo challenge wọn, tí ó bá kí ń ṣe pé Àsárí Dòkúbọ̀ ni wọ́n ń lò tí wọ́n ní kó máa pa àwọn èèyàn ilẹ̀ Yorùbá, kí l'Àsárí Dòkúbọ̀ ń fi AK-47 ṣe? Sójú ọlọ́pàá ni tó ń lo automated rifle? Iṣẹ́ wo l'Àsárí Dòkúbọ̀ ń ṣe? Dájúdájú, Àsárí Dòkúbọ̀ ló pa àwọn tó tí wọ́n pa nísẹ̀yìn. Kó mú Àsárí Dòkúbọ̀ dáadáa. Kí ló dé tábà sọ lọ sọ́bọ̀ ẹ̀ ní wọ́n ń dàlúrú, ìlú ń bàjẹ́, insecurity wà? Is it not caused by you guys? Ṣ'Àsárí Dòkúbọ̀ lórí méjì ni tó fi ń gbébọn káàkiri? Iṣẹ́ wo ló ń ṣe tó ń flash ìbọn lórí social media, tó tún sọ pé àwọn kan páwọn ẹ̀yà kan ló ń tẹ̀lé òfin, òun ò mọ̀ bóyá òfin wà? Who is Asari Dokubo? We want to know the identity of Asari Dokubo.
We want to know who Asari Dokubo is. This is not clearing that Tinubu know what he's doing, because tó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ ni Tinubu fẹ́ fọ Nàìjíríà mọ́, orí àwọn Asari Dokubo ló yẹ kó ti bẹ̀rẹ̀. Mo sọ fẹ́yìn kan, mo ní gbogbo nǹkan tí arí tí Tinubu ń ṣe yìí, ó ń fi àwọn loyalist ẹ̀ sípò so that if at all tá bá fẹ́ rerun election tàbí anything, àwọn ọmọ ẹ̀ lọ máa ṣiṣẹ́ fún, gẹ́gẹ́ bó ṣe ṣe ní gbogbo ilẹ̀ Yorùbá tó fi governors gbogbo ilẹ̀ Yorùbá. Who is Asari Dokubo? If Nigerian government refuse to tell us who Asari Dokubo is, then that means Asari Dokubo is the one behind all the attacks in Yoruba land. Is he a security agent? Why is he threatening people with AK-47, AK-49 loaded? Eléyìí kì í ṣe nǹkan tó bò, nǹkan tó ju gbogbo ayé rí ni. Asari Dokubo, who are you? Nigerian government, you are all hypocrites. Alábòsí, kí yọ tó tọ̀ mẹ́nu. Ẹ̀yin ìjọba wa ní Nàìjíríà, alábòsí nìyí, alábòsí ní gbogbo yín, látòrí ọmọdé dórí àgbàlagbà yín, látòrí ọmọọṣẹ́ dórí ọ̀gá pátápátá, alábòsí èèyàn ní gbogbo yín. Tẹ́gbà kí ń ṣe alábòsí, Asari Dokubo ó ń gbébọn káàkiri, ẹ ṣe kọ́kọ́ fún Chief Sunday Igboho tí wọ́n ṣe kọ́kọ́, tí wọ́n di ordinary blade mú, lẹ́ ń fi kú wá káàkiri, torí pé wọ́n kọ̀, wọ́n dance to your tune, torí pé wọ́n kọ̀, wọ́n dá yín lóhùn, wọ́n ń jà fáwọn mẹ̀kúnnù. So you think because he's fighting for we the masses, you think you can just kill him like that? No, hell no. Kí ló máa ń ṣe ẹ̀yìn ara bí iná? Ẹ tẹ̀ fẹ́ sọ ogun wá di wèrè sílùú. Kí tó proceed, màá ká àwọn nǹkan kan fún yín. Ẹ̀yin ọmọ Yorùbá tí wọ́n pa nísẹ̀yìn, ẹ bẹ̀rẹ̀ sí ní pariwo Asari Dokubo. Yes, Asari Dokubo ní kẹ́ máa pariwo. Iṣẹ́ wo l'Asari Dokubo ṣe tó ń gbébọn káàkiri? Afẹ́mọṣẹ́ tó ń ṣe, iṣẹ́ wo níjọba gbé fún tó ń gbébọn kiri tíjọba ò lè sọ kankan nípa ẹ̀? Can ordinary Nigerian be moving about with sophisticated weapon like that without being arrested? Then Nigerian government is a joker. They are all jesters. Aláwàdà ni wọ́n. Tí ó bá kí ń ṣe bẹ́ẹ̀, ẹ̀ sọ pé wọ́n pààyàn nílùú, wọ́n ń jíyàn gbé, ẹ rójú olè ẹ̀ wá lè mú. Àbí tí ó bá kí ń ṣ'Asari Dokubo, ẹ provide àwọn tó ń pààyàn fún wa náà. Ẹ dẹ̀ ń continue láti máa sọ pé ẹ x-men, ẹ kìnnìkan kìnnìkan. Irú àwọn Asari Dokubo ẹ gangan ló yẹ kíjọba mú. Ẹ nílé mú wọn nígbà tó jẹ́ yìí gangan lẹ̀ ń lò wọ́n, ìgbà tó jẹ́ yìí ló ń ṣiṣẹ́ fún. Irú Asari Dokubo yẹn kó tó ṣe election Tinubu, ẹ wá dúró èrò tó kó sẹ́yìn pẹ̀lú sophisticated weapons. Ṣé Tinubu ò rí ni? Káàtì ẹ̀gbà pé Tinubu ètí ìdè bẹ́ẹ̀ ń gbà yẹn, ṣé Buhari ò rí? Did they say anything about it? No, they said nothing. Wọn ò sọ kankan nípa ẹ̀ because ẹ̀yin lẹ̀ ń lò, irinṣẹ́ ẹ̀yin ni. Àwa wí táìwì, torí ẹ̀ ló ṣe jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin olórí wa nílẹ̀ Yorùbá, ọkàn yín balẹ̀ pé kankan ò ní ṣe yín, torí pé àwọn tẹ́ ẹ̀ ń ránṣẹ́ kọ́ lọ́ máa pa àwọn èèyàn, wọ́n dá yín mọ̀, wọ́n dẹ̀ dá àwọn ọmọ yín mọ̀. Káwọn ọmọ yín dẹ̀ sí ní Nàìjíríà. Ẹ wá ní káwa tí wọ́n ń pa ká dájọ́ má sọ̀rọ̀. Ṣàngó apá bàtà gbogbo yín, á padà ọdọ wọn etí ẹ̀, torí pé olórí burúkú ló pọ̀ nù yín. Tí ó bá ń ṣe bẹ́ẹ̀, èèyàn ẹ dúró náà, ṣé ìbọn ti wá di tọ́ yìí ni? Ah, AK-47 chachacha, Loaded, ó dẹ̀ gbé jáde báyìí bígbà tí yẹn bá ń gbé tọ́mtọ́mù jáde. Ó ní kọ́ wò pòun ò sá o, ó gbé yẹn lẹ̀, ó tún gbé míì jáde. Oh my God! Ṣèbẹ́ sọ pé Tinubu tùlù ṣe ni accepted. Irú àwọn tó yẹ kí Tinubu gbé nìyẹn, bọ̀ wọn ò ní lè gbé wọn torí pọ́wọ́ wọn ti kọwọ́. Ṣèbẹ́ ní tàṣàrí Dòkúbọ̀ wá sí tó lọ sí Aso Rock lẹ́nujọ́ mẹ́ta yìí tó ń address àwọn press. Àsárí Dòkunbọ̀, ó mà ṣe o. Ah, kábíyèsí Elédùmarè, Ọlọ́run ọba, ó kú sùúrù, torí tí ó bá ṣe bẹ́ẹ̀, irú yìí ó jẹ́ kíjọba ti lọ fẹ̀yìn wọn ti àgbá. Ó ń sọ pé if not for the British intervention, he will continue to sell them like his father has been selling them. Imagine kéèyàn lanu lórí live program kó máa sọ pé tí ó bá ṣe British intervention, òun á sì máa ta àwọn èèyàn bí àwọn bàbá ńlá bàbá òun ṣe ń tà wọ́n. Imagine, without even having any fear in him, he's saying it boldly because he knew that his boss cannot say anything. Ó mọ̀ pé ọwọ́ ti kan ọwọ́, àwọn tí wọ́n lè móhun káwọn táwọn jọ ń ṣe ni. Àwa tí àdẹ̀bá yín ṣe àgbébọn àgbé kankan, ẹ tún fikú lé wa káàkiri. The last time táwa sọ́jọ́ta ta gádà sí Ọjọ́ta tá à ń ṣe rally, tẹ ọ́dà pé kó wá pa wá, tí wọ́n yìnbọn pa ẹ̀kọ́ náà tá a jọ ń ṣe, tí wọ́n yìnbọn pa ẹ̀kọ́ náà àwọn tí a jọ ń ṣe Yorùbá Nation mega rally, ṣé wọ́n gbébọn dání ni? Àsárí Dòkunbọ̀ ló ń flash ìbọn káàkiri yẹn káwọn ìjọba Nàìjíríà orí kọ̀ọ̀kan ṣe sí àbí sọ́fẹ́ sọ pé àwọn ọ̀rá Àsárí Dòkunbọ̀ ni? So wọn ò rí, wọn ò rí àbí? Tẹ bá dẹ̀ sọ pé security ni, security wo l'Àsárí Dòkunbọ̀? Local security wo ni gọ́ọ̀mẹ̀ntì allow kó máa lo AK-47? Àfẹ́mọ̀. Come on, stop fooling people. If you know that you cannot take care of our responsibility, let us go peacefully. Ẹ jẹ́ ká máa lọ, ẹ fi ọmọ Yorùbá sílẹ̀ lọ́rùn. Kí ló dé? Ṣé ó dìgbà tẹ́ bá fẹ́ jẹ́ wa yílẹ̀ lẹ̀ ni? Kí ló dé? Wọn kì í ṣé wọn kì í wáyé la wá sáyé ni? Èmi dẹ̀ mọ̀ dájúdájú pé àwa ọmọ Yorùbá àṣìlúyà, ẹ̀yin olórí la ṣìyàn. Ọlọ́run ọba dẹ̀ máa bá wa pa gbogbo yín ní ẹnu mọ́. Ọlọ́run máa bá wa pa gbogbo yín lẹ́nu mọ́. Ọlọ́run máa sọ gbogbo yín dẹni tó wà níta máa gbọ́ngàn tó ń ṣẹlẹ̀ ń ta, tí ẹ̀ ní ní agbára láti ní kó wá pa wá mọ́. Mo dẹ̀ fẹ́ kẹ́ mọ̀ kankan, gbogbo ẹ̀yin tẹ̀ ń pera yín ní alágbára ayé, ẹ lọ bèèrè ìtàn Idi Amin of Uganda, ó burú bí àpárá. Ẹ lọ bèèrè ìtàn Adolf Hitler, wọ́n á sọ fún yín bó ṣe. Ẹ lọ bèèrè ìtàn Kárúnà, bí gbogbo wọn ṣe lówó tó, tó lọ́lá tó, tó ní gbogbo ẹ̀ tó, ẹsẹ̀ mẹ́fà ló gbẹ̀yìn ẹ̀. Bàbá Bọ́lá Ahmed Tinubu, lóòótọ́ ẹ̀ ń ṣe dáadáa báyìí, inú àwa ọmọ Yorùbá dẹ̀ ń dùn, ṣùgbọ́n ẹ má yẹ ká parọ́ fún yín, iṣẹ́ tẹ̀ ń ṣe yìí, ẹ lè ṣe kọjá ọdún 4. Ó wá pọ̀ jù, àríwé yìí láyé yìí ní ọdún 8. Lẹ́yìn ọdún 8, àwa ọmọ Yorùbá á tún wá padà sínú ìyà, á padà sẹ́sẹ̀ àárọ̀. Why must we continue with that? Kò kí ń ṣe dandan ni pé a gbọ́dọ̀ jẹ̀yà. Àwa ọmọ Yorùbá, ọmọ aládé ni wá, a ò gbọ́dọ̀ máa jẹ gúngún. Asari Dokubo, I want you to know something in this life, that there is nothing that have starting that did not have end. Asari Dokubo, I want to give you a strong advice. Let me call it advice or warning. Please, everybody that know Asari Dokubo should please help me send this video to him and his co-partner in crimes. Asari Dokubo, I want you to go and learn from people like you, from people that have been in that position of yours yesterday. Where are they now? Government will lift you. The same government will be the one to render you useless. Yes. Ẹ sọ fún Àsárì Dòkúbọ̀, lóòótọ́ ó lè má jọmọ Yorùbá, kó lè má gbọ́ Yorùbá. Ẹ bá mi sọ ìtàn Auxiliary fún. Ẹ wo bí Auxiliary, bí ìjọba Ọ̀yọ́ State ṣe fún lágbára tó débi pé ó ní káwọn ọmọọṣẹ́ ẹ̀ lọ pààyàn, nǹkan kò dẹ̀ tẹ̀yìn ẹ̀ yọ. Lẹ́yìn ìkọ́ ìjọba tí ó rán níṣẹ́ nígbà yẹn, the same ìjọba yẹn náà ni wọ́n tún fẹ́ wọ̀n wá káàkiri gbà tó declare wanted. Asari Dokubo, if you know what is good for you, it is better you change your ways. Ó lè máa wò pọ́ máa kéwò ló ń bẹ sọ̀rọ̀ ìṣọ̀gbọ́n apá bàtà ẹ̀ apàjọ ọjọ́ wọn etí ẹ̀. We don't give a damn. We cannot be running for you guys anymore. Ayé gbogbo yóò ní dá. Kí ló dé? What have we done? The government is after Chief Sunday Igboho's life just because he is calling for the freedom of his own people. Just because he said enough is enough. Enough of killing his people. Enough of raping his people. Enough of kidnapping his people. That is all our father, Chief Sunday Adeniyi Adeyemo Igboho Oòṣà. That is all he have said. He said not more, not more than that. And the government is looking for him, trying to kill him, trying to silence him. And we, the true Yorubas, we stood by him because he's our benefactor. They cannot kill him. And the Lord keep on backing him. I heard that you are once a freedom fighter like Chief Sunday Igboho, but it is not good for you to end it in a bad way. Government might give you money today, might give you power today, but I want you to know that nothing lasts forever. Power is not constant. Power is not permanent. I want you to know that any power that you get, use it to protect your people, not threatening your people. Yes, I saw the live video you did day after yesterday, carrying AK-47, carrying AK-49, all because of what? Vanity upon vanity. There are people that are more powerful than you yesterday. Where are they today? They are nowhere to be found. They are gone. They ended up sleeping in 6 feet. When God time comes, your power can never save you. Enough of this nonsense. Nigerian government, if you cannot protect we the citizen, let us go. If you cannot protect we the citizen, let us go. Yoruba nation has been in existence before the arrival of Lord Lugard, before the 1914 amalgamation. The 1914 amalgamation was the thing. 1914 amalgamation is the thing that brought us together. And our agreement was just for 100 years, which is 1914 to 2014. That is 100 years. Nigeria has expired as far back as 2014. That's how many years? That's 9 years. Waste 9 years. It's just unfortunate that we the Yorubas, that we are wealthy, are the one now suffering. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, àwa ò bá yín jà, àwa Yorùbá nation, a ò bá yín jà, ṣùgbọ́n ìpìlẹ̀ Nàìjíríà làwa ń bá jà, làwa ò nífẹ̀ẹ́ sí. Torí pé kí ni?
Ẹ̀yin gan ti fìgbà kan sọ́rí, bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ẹ ti fìgbà kan sọ́rí pé ẹ ò believe nínú one Nàìjíríà. Ẹ̀yin náà mọ̀yà tó ń jẹ́ àwa mẹ̀kúnnù. Ẹ mọ̀, ẹ̀yin fún ara yín mọ̀ pé ìyà ń jẹ àwa mẹ̀kúnnù. Bàbá, tẹ bá dẹ̀ ṣe oore yìí fún wa, tẹ ṣí Yorùbá lẹ́ẹ̀ka máa lọ, ìran Yorùbá ò ní gbàgbé yín títí láéláé. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ìran Yorùbá ò ní gbàgbé yín forever and ever. Tẹ bá ṣe oore yìí fúnlẹ̀ Yorùbá, wọn ò ní gbàgbé yín. Bàbá, mo fẹ́ jẹ́ kẹ́ mọ̀ pé ọba tó jẹ tìlú da káyé ò ní gbàgbé ẹ̀. Ọba tó dẹ̀ jẹ tìlú dàrú, ọba náà ní kọlọ́hùn ní gbàgbé ẹ̀. Tinubu nísìn, ọba tiẹ̀ jẹ ó dàlúrú ni. Kẹ́yìn ò ṣe wá jẹ kẹjẹ́ kílẹ̀ Yorùbá tó, kẹjẹ́ kílẹ̀ Yorùbá dá dúró, kí equation yẹn lè balance. Gbogbo àwọn nǹkan tẹ́ ń ṣe nísìnyí, nǹkan tó dùn mọ́ wa nínú ni, ṣùgbọ́n kò lè wúlò, because gbogbo ìwúlò ẹ̀ kò lè wúlò títí láéláé. Ó kàn máa wúlò for just 4 or 8 years. Lẹ́yìn yẹn ńkọ́? Yorùbá tún máa padà sóko ẹrú. Ẹ̀yin náà, ẹ̀wò kan táwọn Fúlàní ìtọ́ ń fojú wa rí. Ẹ wò kan tó ṣẹlẹ̀ nísẹ̀yìn. Ẹ wò bó ṣe ń fojoojúmọ́ pa wọ́n nísẹ̀yìn. Every blessed day ló ń wókù wọlé, ló ń wókù jáde nísẹ̀yìn. Bàbá, ẹ bá wa wá nǹkan ṣe sí kan tó ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Ẹ bá wa fi Yorùbá lẹ́ẹ̀ka máa lọ. Bàbá, inú wa máa dùn. Ìran Yorùbá ò ní gbàgbé yín láéláé. Àwa Yorùbá à ní gbàgbé yín láéláé tẹ́ bá ṣe fún wa. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ káwa ọmọ Yorùbá máa lọ. Bàbá, a bẹ̀ yín nítorí Elédùmarè, ẹ jẹ́ kí ìran Yorùbá máa lọ, torí pé kí ni àti tó dá dúró, a lè dá dúró. Àwọn orílẹ̀-èdè kan wà tí wọ́n tó Èkó nìkan. Yes, káwọn orílẹ̀-èdè kan wà ní àgbáyé tó jẹ́ pé gbogbo population wọn all together, bàbá, ẹ̀yin náà kàwé, kẹ́ mọ̀ nǹkan tí mò ń sọ jù mí lọ bọ̀. Ẹ̀yin lè ti gbàgbé, èmi ṣe ń rán yín létí káwọn ìlú kan wà tó jẹ́ pé wọn ò ju, bàbá, mo fi Ọlọ́run búra fún yín, ọ̀n ju 5,000 lọ. Country tó jẹ́ 5,000 wà, country tó wọ 1,000 wà, country tó jẹ́ 1 million wà, country tó jẹ́ 2 million wà, country 3 million wà, country 5 million wà. Benin Republic ń bẹ̀ yẹn, ẹ kò tó Lagos State. Wọ́n dẹ̀ dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Kí ló wá ṣàwa ọmọ Yorùbá tá a lè dá dúró? Bàbá, a lè dá dúró. Tẹ́yìn náà dẹ̀ mọ̀, bàbá mi, ẹ mọ̀ pé a lè dá dúró. You know that. Kí ló wá dé táwa lè dá dúró? Bàbá, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ kẹ́ fi Yorùbá lẹ̀ kí Yorùbá lè padà sí Yorùbá àtijọ́. Kẹ́yìn náà, ẹ wo gbogbo àwọn ọ̀dọ́ wa, wọ́n ti di oní drug. Ìtí ó bá di oní drug, á di scammer, fraudster. Ìtí ó bá di fraudster, á di ritualist. Ìtí ó bá di ritualist, á di agbèrò. Kẹwàá àwọn obìnrin wa, kò síṣẹ́ méjì táwọn obìnrin wa ń ṣe káàkiri nísìn tó kọjá olóṣó. Ẹ̀yin náà mú, bàbá mi, ẹ mọ̀ náà, ẹ mọ̀ olóṣó làwọn ọmọbìnrin wa ń ṣe káàkiri. A mọ̀ pé inú yóò dùn sí bò. Bàbá, tábà kúrò lábẹ́ Nàìjíríà, kò sí kankan tí ẹ lè ṣe sí. Ṣùgbọ́n tábà kúrò lábẹ́ Nàìjíríà, kódà kẹ́tì ẹ̀ wá jẹ́ president wa nílẹ̀ Yorùbá, ó tẹ́ wa lọ́rùn, bàbá, ju Nàìjíríà lọ. Ẹ̀ lè ráyè focus láti túnlẹ̀ Yorùbá ṣe. Bàbá, ẹ jọ̀ọ́, a bẹ̀ yín nítorí Ọlọ́run. Bàbá Tinubu, ẹ jẹ́ bá wa filẹ̀ Yorùbá lẹ̀ ká máa lọ. President lágbára àti ṣe. President lágbára lóòótọ́, kò easy pé bẹ́ẹ̀ ṣe wà nípò agbára yìí, kí ẹ wá ní ẹ fẹ́ fagbára lẹ̀ pé ẹ fẹ́ sign Yorùbá Nation. I know it's not easy, but you can do it if you want to do it, sir.
Mo fẹ́ kẹ́yìn náà mọ̀ pé Yorùbá Nation wà nù nǹkan táwọn Fúlàní yìí fi gbéjọba fún yín, torí pé wọ́n fẹ́ jẹ́ ká pín. Ó dẹ̀ yé yín, bàbá mi, ó yé yín sà. Tí ó bá ń ṣàwà Yorùbá Nation tá à ń pressurize, tá à ń pressurize, tá à ń pressurize pé à ń lọ, bó tiẹ̀ jẹ́ pé a mì ní ẹ̀, kò ṣe pé à ń ṣe pé kọ́ ba lè gbé fún yín, à ń ṣe pa fẹ́ lọ ni. Lílọ ta fẹ́ lọ, Fúlàní dẹ̀ mọ̀ pé táwa bá ti lọ, tàwọn ti tán, ni wọ́n ṣe wá wò pé káwọn gbé fún yín. Mo mọ̀ pé ẹ̀yin fara yín ti sọ tẹ́lẹ̀, ẹni tí wọ́n bá ti gbé fún yín pé ẹ̀ ń bọ̀ nílé bàbá, wọ́n ti wá gbé fún yín báyìí, ẹ̀yin náà wá lo gàjí fún wọn, ẹ lo gàjí. Ó tiẹ̀ máa ń wá kẹjẹ́ last president ti Nàìjíríà, ó máa ń wá bàbá, ó máa ń wá kó jórí Nàìjíríà ti máa pín, ó ní kálukú lọ jórúkọ ìyá àti bàbá ẹ̀. Bàbá, tẹ́ bá ṣe, mo fẹ́ kẹ́ mọ̀ pé ó sì máa ṣẹlẹ̀. Báwo ni ò bá ṣe wá da tó pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ní history tó da nílẹ̀ Yorùbá tó pé the only government, because as far as I'm concerned, you are the first Yorùbá to become Nigerian president legally, apart from àwọn tí wọ́n gbé fún pé president tó máa kọ́kọ́ jọmọ Yorùbá, ẹ̀yin ni ta verify kó jọmọ Yorùbá. Ẹ̀yin náà wo bẹ́ẹ̀ ṣe ṣe lẹ́kọ̀ọ́, bẹ́ẹ̀ ṣe gbogbo ẹ̀ kọ́tù wá fi kún sórí yín pé bàbá wa Bọ́lá Ahmed Tinubu o, àwọn lọ́sàn Yorùbá Nation, àrọmọdọ́mọ yín wọ́n á máa jàǹfààní ìtàn yẹn di tí ayé á fi parẹ́ ni. Gbogbo àgbáyé la máa sọ̀rọ̀ yín pé wáò, tí owó èèyàn báyìí wà ní ilẹ̀ Yorùbá. Bàbá, ẹ̀yin fún ara yín mọ̀ pé àwọn Fúlàní wọ́n ń pa àwa ọmọ Yorùbá sára ni. Bàbá, ẹ mọ̀, bàbá, mo fi Ọlọ́run búra, ẹ mọ̀, ẹ mọ̀ páwọn ará bí ìpa wá sára ni. Àfi tẹ́bà kò fẹ́ sọ̀rọ̀ bàbá, táwa dẹ̀ mọ̀ pé ó yé yín dáadáa, tábà dẹ̀ pín wọn ò ní yé pa àwa Yorùbá sára. Ẹ̀yin náà ẹwà kẹwàá àwọn olórí burúkú tí ẹni kọ́ lọ tì mọ́lẹ̀, látòrí IG dórí ọ̀gá DSS dórí ọ̀gá EFCC. Ẹ wá dúró nǹkan tí wọ́n commit. Ọ̀gá EFCC tó bá almost ₦89 trillion nínú account bíi 27 account. Ṣebí tí wọ́n rí nìyẹn bàbá mi, ìtí wọ́n rí kọ́ tó jẹ́ pé wọ́n ti bẹ́ẹ̀rì owó yẹn tí wọ́n ti ẹ̀wọ́n ti ibi tó wà mọ́. Ẹ̀yin náà ẹ wo jàǹbá táwọn Fúlàní ṣe fún yín nígbà tẹ́ ń contest, tẹ́fẹ́ ṣẹlẹ̀ṣàn, wọ́n torí tiyín wọ́n kówó kúrò lẹ̀ kẹ́ má bàa rówó ná, kẹ́ má bàa rí owó fi ṣiṣẹ́, kẹ́ wọ́n bọ́ ìdá yín lójú. Ó wá jẹ́ kẹ́yìn náà wá pè wọ́n padà báyìí nísìnyí, kẹ́ sign Yorùbá Nation, kó ní kálukú lọ jórúkọ ìyá ẹ̀. Bàbá, ẹ jọ̀ọ́, tó bá jẹ́ kémi dọ̀bálẹ̀ fún yín, máa dọ̀bálẹ̀ fún yín kí ẹ̀yin bá wá sign Yorùbá Nation. Bàbá, Àsárí Dòkunbọ̀ ó ń dójú tì yín. Èmi lóòótọ́ ẹ lè máa wò pé ta lọmọ kékeré yìí, tá ń kí ọmọ kékeré yìí láyà, tá ń ṣe gbá, tá ń ṣàwo. Bàbá, kò sẹ́ni tó kì mí láyà. Nǹkan tẹ̀mí mi ni kí n sọ ni mò ń sọ síta yìí. Bàbá, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ ṣí àwa ọmọ Yorùbá lẹ̀ ká máa lọ. Wọ́n ti ń pa wá jù. Bàbá, ẹ má jẹ́ kí ìran Yorùbá parun. Tẹ́yìn bá kúrò bẹ́ẹ̀ sí, kí Yorùbá tún tó lè jẹ president mọ́, á fẹ́ wọ next 50 years. Kẹ̀yìn náà ẹ wò ó, láti 1960 tí Nàìjíríà ti gba independent, Yorùbá mélòó ló jẹ president? Ẹ̀yin nìkan sì ní first civilian Yorùbá tó jẹ president. Tàbá sọ kí bàbá Ọbásanjọ́, ọ̀pọ̀lọpọ̀ sì ń tẹnu mọ́ pé bàbá Ọbásanjọ́ ò ṣe Yorùbá. Tàbá ní ká wo àwọn nǹkan tí wọ́n ti ṣe lóòótọ́, èmi gan lè believe. Lagos Airport, wọ́n sọ di Murtala International Airport, wọ́n tà fún Haúsá tí ò jẹ́ kó rí bẹ́ẹ̀ bọ̀. Gbogbo ẹ̀ náà, kò sí kan tó ní kálukú yín ṣe tí ìtàn ò ní sílẹ̀ fún. Ìtàn wà lẹ̀ fún everybody, àtẹni tó ṣe dáadáa àtẹni tí ò ṣe dáadáa, gbogbo yín ni wọ́n ń kọ̀tàn yín sílẹ̀. Lágbára Ọlọ́run, àní ṣe àṣetì. Once again, My name is Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì, aka Mass Bearer for the bad leaders, aka Mass Gloria for the good leaders. Odùduwà gbé wá, kò ní gbé ọ̀dàlẹ̀. Once again, ẹ má gbàgbé láti support wa pẹ̀lú super chat, super sticker. Account number wa ló ń roll lórí fídíò yìí, which is 0214168704, GT Bank. Ẹ ti rí fẹ́yìn tó bá fẹ́ contact wa fún advert tàbí fún information, ẹ kẹ́ pè wá sórí phone number yìí.
Hello everyone, mommies and daddies, uncles and aunties, you are all welcome to Mass B TV. Yes, this is a platform where we speak truth to power. We keep you updated with fresh news, lively interaction shows, etc. So while you're watching this video, kindly give this video a like, click on that subscribe button to subscribe to our YouTube channel, and remember to turn on the bell notification to always get notified each time we upload a new video. And also drop a comment at the comment section. Yes, one more thing, we are open to online advertisement, video coverage, etc. You can contact us via the information that is being displayed on the screen. Thank you so much for coming to our channel and thank you so much for watching our video.